Kú sínú yàrá rẹ̀ làkùngbà, wọ́n ní májèlé ló jẹ nílé oúnjẹ. Ọ̀dọ́mọkùnrin ọmọ iléèwé gíga Adékúnlé Ajásin Yunifásitì kan tó wà nílùú Àkùngbá Àkókó nípínlẹ̀ Ondo, ìyẹn Ògúnlẹ́yẹ Gbẹ̀ngà Moses, ẹni táwọn ọ̀rẹ́ rẹ̀ tún mọ̀ sí Pablo, ó ti jẹ́ ìpè Ọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe lóun àti olólùfẹ́ rẹ̀ lọ jẹun nínú oúnjẹ kan, ṣùgbọ́n tí àṣírí tú pé májèlé wà nínú oúnjẹ tí wọ́n jẹ, tí Gbẹ̀ngà sì padà kú sínú yàrá rẹ̀. A gbọ́ pé ilé oúnjẹ kan tá a forúkọ bò láṣìírí ní Gbẹ̀ngà tó ṣẹ̀ṣẹ̀ jáde níléèwé gíga Àkùngbá tó múra láti lọ ṣiṣẹ́ àgùnbánirọ̀ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ ti lọ jẹun. Lẹ́yìn tí wọ́n jẹun tán ni wọ́n ń pariwo inú rírun, tí wọ́n sì gba ilé ìwòsàn Adúlójú Hospital tó wà lágbègbè Ìwàrò nílùú Àkùngbá lọ, níbi tí wọ́n ti sọ fún wọn pé nǹkan wà nínú oúnjẹ tí wọ́n jẹ. Lẹ́yìn tí wọ́n gba ìtọ́jú díẹ̀ tí wọ́n ní kí wọ́n máa lọ sílé ni a gbọ́ pé inú rírun náà tún bẹ̀rẹ̀ sí Gbẹ̀ngà padà, tó sì padà kú sínú yàrá rẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn èèyàn kò tètè mọ̀ pé Gbẹ̀ngà ti kú sínú ilé, tó sì jẹ́ pé nígbà tí wọn kò rí i ni wọ́n lọ fagídí já ilẹ̀kùn rẹ̀, tí wọ́n sì bá òkú rẹ̀ nínú yàrá. Alūkkóró iléèwé gíga Adékúnlé Ajásin, Ọ̀gbẹ́ni Victor Akínpẹ̀lúmi, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, tó sì láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ bí ikú Gbẹ̀ngà ṣe jẹ́.